Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo fíìmù Olúgbòdì apá kìíní? Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Fún ẹ̀yin tí ẹ ò tí ní àǹfààní láti wo fíìmù Olúgbòdì, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ máa lọ sórí Yorùbá Plus báyìí kí ẹ lọ wo fíìmù Olúgbòdì apá kìíní níbẹ̀. Ẹ̀yin tèmi, fún àwa tí a ti wo apá kejì fíìmù yìí, apá kìíní fíìmù yìí, nítorí tiwa ni mo fi wálé ní. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, à ń sọ̀rọ̀ nípa fíìmù Olúgbòdì ní ẹ̀ẹ̀kan. Ẹ̀yin tèmi, apá kìíní fíìmù yìí ó ti ń show lórí Yorùbá Plus. Àwa kọ́ la ń show rẹ̀, a kàn ń gbé àwọn fíìmù tí ò da, à ń gbé wá sí orí ìgbọ̀yìn ni. Ẹ̀yin tèmi, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Olúgbòdì? Fún ẹ̀yin tí ẹ ti wò ó ní o, fún gbogbo wa tí a ti wò ó, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣé Àníkẹ́ Àmì ni? Ṣé Jídé Àwòbọ́nà ni? Ta ni òṣèré yìí? Ẹ tẹ orúkọ òṣèré yìí àti ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí. Ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.